Ṣẹ́gun tá a fi ń bẹ Lọ́hùn, tá a fi ń borí ọ̀tá. Ẹ wá ń pè ní ìtàn lásán. Ẹ̀ ń yẹpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run, inú yín wá ń dùn. Lólórí láyà ló ń pè Allah ní ṣìgìdì. Ọlọ́run tèmi tó dá ayé òun ọ̀run ló ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí. Ah, ó mà ṣe fún aláìmọ̀kan o. Ṣé wá rí ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ti wà lójú ọ̀nà yìí, ṣùgbọ́n látàrí àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí àbí tẹ́ ẹ̀ ń gbọ́ tó ti wá jẹ́ kí ọkàn yín kó súsú, tó ti kó rẹ̀wẹ̀sì, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ẹ gbìyànjú, ẹ padà sínú ìsìlọ́hún yín, ẹ padà sínú ẹ̀sìn Islam. Ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó lóore nínú jùlọ ni. Ojú ọ̀nà lẹ́wà o. Kémi tó lè máa sọ fún yín pé ojú ọ̀nà lẹ́wà, Christian ni mí, Ọlọ́run ló pè mí wá sínú Islam. Mi ò dẹ̀ ní share fake testimony nítorí pé mo ní ẹ̀rí, mo láwọn ẹlẹ́rìí rẹpẹtẹ. Mi ò dàbí àwọn kan tó máa máa share false testimony. Màá mú ẹ̀rí wá, àwọn picture ìgbà tí mo wà ní church, tí mò ń play musical instrument ní church, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé Christian ni mí by birth. Background mi, ìyá mi, bàbá mi, Christian ni gbogbo wọn, tó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn Islam yìí, gbogbo ọ̀nà ni mo fi hate ẹ̀ tẹ́lẹ̀, gbogbo ara ni mo fi kórìíra ẹ̀. Èmi mo wá di ẹni tó ń ṣe kíni, tó wà lára àwọn tó ń defend ẹ̀sìn Islam yìí lénìí. I had an encounter with God. God revealed the beauty of Islam to me. Don't mind the people who are misrepresenting this religion, people who perpetrate evil in the name of jihad, killing innocent people and still call Allahu Akbar. You see these people, these are tares among the wheat. Èpò ni wọ́n nínú àlùkámà, irinṣẹ́ èṣù ni wọ́n.